Rẹ̀ mo sì ní wọ́n bẹ̀ yín. Dákun, ẹ ṣàánú mi. Gbogbo tẹ bá ní ìṣe náà ní ìṣe. Ó dà, kí lẹ fẹ́ ṣe?
Tí mo fẹ́ ọ̀sẹ̀ kọ́ ọ kórí burúkú òsì àti àdánù rẹ, tẹrútẹrù rẹ, kọ́ ọ kó kó láàfin tí mo fẹ́ nù, kọ́ ọ fèmí àtọkọ mi lẹ̀ lálàáfíà.
Kí n kẹ́rù mi kúrò láàfin? Ẹ dákun, ibi wọ́n bá ní gbégbé ọmọ gbé, ibẹ̀ ní gbé o. Ibi wọ́n bá sì ní kí tẹ̀tẹ̀ ọmọ tẹ̀, ibẹ̀ ní tẹ̀. Ibi wọ́n bá sì ní kékùsà ọmọ gbé, ibẹ̀ ní gbé títí wú ewu orí gburugbú. Ẹ wò, kò sí ní tẹ́ fi mí ṣe. Èmi yín láàfin, àjọmú nǹkan lẹ̀.
Ẹ mọ̀ tẹ́lẹ̀ náà, mo kàn wà ọ́ náà ni, mo sì mọ̀ pé ọ̀dà mi lóhùn, ọ̀dà ń lóhùn, torí pàṣà ni ọ́, àṣà òní ò sì sà ọ́ pa.
Mo gbà.
Wo, tó o bá lọ gbó lórí, tó o ṣe gbá orí keke, tó o lọ lè kúnlẹ̀ kọ́ ọ pàkún mọ́, dákun, bó o ló ṣe ṣàfojúdi ara rẹ̀ iná àfojúdi òye ọmọdé kò sì yàgbà, torí ẹ̀tẹ́ ní mú wá, ó sì tẹ̀ láàfin ìkan ìní tó dá mi lójú tí mo mọ̀ ni.
Èmi ò tẹ̀. Èmi ní fún yín ní sùúrù tẹ́lẹ̀ ni. Mo ní pọ́n yín lé kí n wọ ọmọlúàbí ni, àmọ́ bẹ́ẹ̀ ti mú lélẹ̀ náà dà sẹ́ẹ̀rí, kò sí tẹ́fì mi sí láàfin. Á sì jọ gbé ààfin pẹ́pẹ́pẹ́ ni, torí bọ́ ti fẹ́ yín náà ti fẹ́ mi náà. Ẹ wá wojú mi dáadáa, kò sí ní tẹ́yẹ yín ò fẹ́ yẹ mi sí, kò sì sí ní tí ò ṣẹlẹ̀ sí.
Kò burú, mo mọ̀ pàṣà ní ọ̀sẹ̀ ebi mo wí lẹ́.
Showing now on Okiki Premium TV.